Látẹ́ẹ́fù Adédìméjì ti bọ́ síta sọ̀rọ̀ lórí ìkànnì rẹ̀, ìyẹn Instagram o, lórí awuyewuye tí ó ń jà ràìnràìn lórí ayélujára. Kí ni nǹkan tí ó sọ gan-an? Bíọ́lá Adébáyọ̀ ti fi ìkéde ńlá kan síta báyìí o lórí ìkànnì rẹ̀, ìyẹn Talk to B. Ọmọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọláìdé Ridwan, òun náà mà ti sọ̀rọ̀ síta o lórí òṣèrébìnrin wa, ìyẹn Tóyìn Abraham, tí gbogbo wa mọ̀ sí Over Sabi Aunty. Kí ni ọmọkùnrin yìí sọ gan-an? Ní báyìí, ẹ fìdílé nǹkan kí ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ayọ̀ abara bíntín o, òṣèrékùnrin wa, ìyẹn Látẹ́ẹ́fù Adédìméjì, ó ti bọ́ síta sọ̀rọ̀ lórí ìkànnì rẹ̀, ìyẹn Instagram, látàrí ohun tí ọmọbìnrin kan sọ, ìyẹn tí orúkọ rẹ̀ ń jẹ́ Adéọlá, tí ó sọ tí ó sì ń jà rìnrìn lórí ayélujára. Ní ohun tí ó sọ náà ni wípé òun kò rí Mobímpé àti Lateef Adédìméjì lórí ẹ̀rọ ayélujára lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o. Ó ní òun kò sì rí wọn níbi òde eré kankan. Ó sì sọ wípé kí àwọn olólùfẹ́ yìí kí wọ́n jọ̀ọ́, kí wọ́n bọ́ síta, kí wọ́n wáá sọ ohun tí ó ń ṣẹlẹ̀ gangan. Òun ni Lateef bá pariwo síta, ó ní ẹ bá òun dúpẹ́ lọ́wọ́ Olódùmarè o, wípé òun àti ìyàwó òun, Ọlọ́run mà ti fi ọmọ mẹ́ta làǹtìlanti ta àwọn ní ọrẹ o. Ó ní kò sí nǹkan kan tó ṣe òun àtìyàwó òun o. Ó ní ayọ̀ ọmọ ní àwọn ń yọ̀ lọ́wọ́lọ́wọ́ o. Ó sì gbàdúrà wípé kí Ọlọ́run kó bojú àánú wọlé gbogbo àwọn tí wọ́n ń wojú Ọlọ́run fún ọmọ, pé kí Ọlọ́run kó yọ̀ǹda ọmọ tiwọn náà fún wọn o. Àfi ká ṣoore fẹ́ni tí ó mọ̀ o. Ọmọkùnrin kan tí ó pe orúkọ ara rẹ̀ ní Ridwan Ọláìdé, òun náà mà ti sọ̀rọ̀ síta lórí ìkànnì ayélujára tí ọ̀rọ̀ náà sì ń jà rìnrìn lọ́wọ́lọ́wọ́ látàrí ohun tí àwọn tí Tóyìn Abraham ti ṣe lóore sọ. Wọ́n sọ wípé ní nǹkan bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn ni àwọn bá Tóyìn Abraham kópa nínú eré kan tí kò sì ṣe dáadáa fún àwọn tó, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fà á láfàjá, àti ohun tí ọmọbìnrin kan sọ tí ó gba ẹ̀rọ ayélujára kan, ìyẹn Àbíkẹ́ Sugar, tí ó sọ wípé 50,000 náírà péré ni ó fún òun nígbà tí òun bá kópa níbi eré kan tí òun ṣe lead role, ìyẹn tí ó sì fún òun ní 50,000 náírà péré, tí gbogbo àwọn ènìyàn sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé ohun tí Tóyìn Abraham ṣe kò dáa tó o. Ní òní yìí kan náà ni a bá rí ọ̀kan lára àwọn tí Tóyìn Abraham ti ṣe lóore, ìyẹn tí ó pe orúkọ ara rẹ̀ ní Ọláìdé Ridwan, ni ó bá sọ wípé Tóyìn Abraham kìí ṣe ènìyàn burúkú tí gbogbo àwọn ènìyàn ń pè ó, nítorí wípé oore tí ó ṣe fún òun, òun ló gbé òun débi tí òun dé ní òní yìí o. Ó ní látàrí oore tí ó ṣe fún òun yìí, òun ni òun fi ra ọkọ̀ bọ̀gìnì tí òun bẹ̀rẹ̀ sí ní gùn káàkiri lónìí yìí o. Ó ní bíi ọdún mélòó kan sẹ́yìn ni òun kọ orin kan, ìyẹn orin tàkasúfèé kan tí òun fi kí àwọn olólùfẹ́ Tóyìn Abraham tí wọ́n ń pè ní Tóyìn Titans, tí òun sì tún dojú orin náà kọ Tóyìn Abraham gangan, tí ó sì gba ẹ̀rọ ayélujára kan. Ó ní kété tí orin náà dé ọ̀dọ̀ Tóyìn Abraham ni ó bá sọ wípé kí wọ́n bá òun wá ọmọkùnrin náà o, ó sì rí òun. Ó ní kété tí Tóyìn Abraham rí òun, ó ní ni àwọn bá jọ kọrin náà papọ̀, tí Tóyìn Abraham sì farahàn níbi orin yìí, ó sì dá sórí ẹ̀rọ ayélujára Tí àwọn olólùfẹ́ Tóyìn Abraham, ìyẹn Tóyìn Titans, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní gbọ́ orin náà. Ó ní Tóyìn Abraham ò má tún dá dúró níbẹ̀ yẹn. Ó ní ó tún ṣe fún òun ní àǹfààní láti bá kópa nínú àwọn eré méjì kan tí wọ́n pe àkọlé eré náà ní Aago Aláago àti Who Stole the Money. Ó ní tí ó sì fi òun ṣe lead role nínú eré náà. Ọmọkùnrin yìí mà tún sọ síwájú wípé inú òun dùn gidigidi o, nítorí wípé Tóyìn Abraham gangan ló jẹ́ kí òun ríra òun wípé òun ní ẹ̀bùn láti kópa nínú eré. Ó sì sọ síwájú pé láti ìgbà tí òun ti kópa nínú eré tí Tóyìn Abraham fi òun ṣe lead role yìí, ó ní ní ọ̀nà ti bẹ̀rẹ̀ sí ní là fún òun. Ó ní iṣẹ́ ká ya àwòrán ilé ni òun yàn láàyò. Látàrí eré tí òun kópa nínú rẹ̀ yìí, ó ní ní àwọn ènìyàn ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní gbé kọ́ńtíráàtì ńláńlá fún òun o, tí òun sì jẹ́ ọlá Tóyìn Abraham. Ó sì dúpẹ́ gidigidi lọ́wọ́ Tóyìn Abraham wípé òun dúpẹ́ o lọ́wọ́ rẹ̀ fún ohun tí ó ṣe fóun yìí o, nítorí wípé ohun tí ó ṣe yìí ni ó la àwọn ọ̀nà ńláńlá fún òun o. Ó ní gbogbo àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní fi iṣẹ́ ńláńlá wá òun. Ó sì sọ wípé gbogbo àwọn ènìyàn tí wọ́n fi ojú burúkú wo Tóyìn Abraham, ó ní kí wọ́n má fi ojú burúkú wò ó mọ́ o, nítorí pé èèyàn dáadáa òun ni Tóyìn Abraham jẹ́ o. Wípé gbogbo àwọn ènìyàn tí wọ́n wá sórí ẹ̀rọ ayélujára láti ba orúkọ Tóyìn Abraham jẹ́, ó ní kí wọ́n dẹ́kun láti máa ba orúkọ rẹ̀ jẹ́ o, nítorí pé èèyàn gidi, èèyàn dáadáa òun ni Tóyìn Abraham jẹ́, wípé ẹni tí ènìyàn súnmọ́ òun ni Tóyìn Abraham o. Ó sì gba àwọn ènìyàn nímọ̀ràn wípé kì í ṣe owó nìkan ni ènìyàn lè jẹ àǹfààní lọ́dọ̀ àwọn tí ó bá jẹ́ ènìyàn jàǹkànjàǹkàn báyìí o. Ó ní àwọn nǹkan mìíràn wà tí ènìyàn lè jẹ lára àwọn tí ó bá jẹ́ gbajúgbajà báyìí. Ó ní nípa yíya àwòrán pẹ̀lú wọn gan-an, ènìyàn lè jẹ àǹfààní níbẹ̀, nítorí pé tí àwọn ènìyàn bá ríyàn pẹ̀lú àwọn ènìyàn jàǹkànjàǹkàn báyìí, ohun tí wọ́n á rò ní wípé èèyàn dáadáa òun ni ènìyàn jẹ́, látàrí wípé àwọn rí àwọn ènìyàn gidi mọ́ èèyàn. Ní Tóyìn Abraham bá sọ wípé níbo ni ìwọ ọmọkùnrin yìí wà látijọ́ yìí o, tí gbogbo àwọn ènìyàn ti bẹ̀rẹ̀ sí ní sọ ohun kan tí ò dáa nípa òun lórí ẹ̀rọ ayélujára. Ohun tí ó ń jà ràìnràìn lọ́wọ́ lórí ẹ̀rọ ayélujára nìyí o. Òṣèrébìnrin wa, ìyẹn Bíọ́lá Adébáyọ̀ náà ti fi ìkéde ńlá kan sórí ẹ̀rọ ayélujára rẹ̀, ìyẹn Instagram, tí ó ń jà káàkiri lórí ayélujára lọ́wọ́lọ́wọ́. Ohun tí ó sọ náà ni wípé òun ti ṣetán o láti máa ran àwọn tí ó ń wojú Ọlọ́run fún ọmọ lórí ìkànnì rẹ̀, ìyẹn Talk to B. Látàrí ohun tí Ọlọ́run ran òun lọ́wọ́ fún ọ̀kan lára àwọn òṣèré kan pàápàá, ìyẹn Tóyọ̀sí Adésànyà, nípa fífọwọ́sowọ́pọ̀ láti di ọlọ́mọ láyé. Ó sọ wípé òun ti ṣetán báyìí o láti ṣe ìrànlọ́wọ́ fún obìnrin 10 tí ó ń wojú Ọlọ́run fún ọmọ. Ó sì ṣe sọrógẹ́sì àti IVF fún gbogbo àwọn obìnrin wọ̀nyí. Ó sọ wípé àwọn obìnrin tí wọ́n wà nílé ọkọ fún ọdún 10 gbáko tí wọn kò sì bímọ, òun nìkan ni àǹfààní yìí wà fún o. Ó sọ wípé obìnrin 10 péré ni òun ní agbára láti ràn lọ́wọ́, tí agbára òun sì ká a. Ó ní kí gbogbo wọn tètè máa lọ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́.
Àwọn o lórí ìkànnì àwọn, ìyẹn Talk to B. Ó sọ wípé gbogbo àwọn tí wọ́n bá wà nílé ọkọ lọ́wọ́lọ́wọ́ tí wọ́n sì ti lo ọdún 10 gbáko ni òun ṣetán láti ràn lọ́wọ́, àti wípé ènìyàn 10 péré ní agbára òun ká. Ó sì gbàdúrà wípé pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run yóò ṣeé ṣe. Èyí ni ohun tí òṣèrébìnrin wa, ìyẹn Bíọ́lá Adébáyọ̀, fi sórí ìkànnì rẹ̀, ìyẹn Talk to B, tí ó sì ń jà ràìnràìn lọ́wọ́ báyìí o, tí gbogbo àwọn ènìyàn sì ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gidigidi fún ohun tí ó ṣe yìí. Wọ́n sì gbàdúrà wípé Ọlọ́run yóò tún máa bù sí àpò rẹ̀. Wọ́n sì gbàdúrà wípé ibi tí ó ti ń mú ọgbọ́n náà kò ní tán níbẹ̀, tí gbogbo àwọn ènìyàn lọ́tùn-ún lósì kì í kí, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún iṣẹ́ takuntakun tí ó ń ṣe yìí, tí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ sì ń dunnú gidigidi wípé ohun tí àwọn fẹ́ kó máa ṣe nìyí o, wípé àwọn kò fẹ́ kó máa bá wọn sọ̀rọ̀ ẹnikẹ́ni lẹ́yìn tàbí dá sí ohun tí kò kàn án. Eléyìí ni ohun tí ó ń jà ràìnràìn lọ́wọ́. A sì gbàdúrà wípé gbogbo àwọn tí wọ́n ń wojú Ọlọ́run fún ọmọ ní ọba mi òkè yóò ṣe ọmọ alálùbáríkà fún.